Àwọn bòròró yẹn ló burúkú jù láyé. Tí àbúrò bá fọwọ́ kan ìyàwó ẹ̀gbọ́n lásán báyìí, yóò bẹ́ lórí.
Alukoro àjọ DSS, ìjọba ìpínlẹ̀ Èkó, a nílò àwọn òkú ọmọ Odùduwà mẹ́ta tí ń bẹ ní àkàtà àjọ méjì tí mo kà kalẹ̀ yìí, ìjọba ìpínlẹ̀ Èkó àti alukoro àti àjọ DSS. Láti bí ọdún bíi 3 sẹ́yìn, ìmíì láti 2021, òkú brọ́dà wa dáadáa Àdògán tí àjọ DSS tí wọ́n gbé lọ, à ń bẹ̀ wọ́n, à ń rọ̀ wọ́n, a nílò rẹ̀. Òkú dádì wa, bàbá wa dáadáa, ó tẹ̀lé jẹ́ pé wọ́n ti dolóògbé náà, Mr. Okay, let's say Alhaji Fatai, a nílò àwọn òkú wọn, òkú ẹni méjì tẹ́ gbé lọ ní 2021, ẹ gbé fún wa padà. Ẹ má jẹ́ kí àwọn ẹbí wọn kí wọ́n kú sínú ìrònú. A bẹ̀ yín, a rọ̀ yín, ẹ yọ̀ǹda ẹ̀ fún wa. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, a mọ̀ pé ẹ tún lè pa àṣẹ tó tún ju tàtẹ̀yìnwá lọ. Ẹ bá wa pa láṣẹ fún wọn, kó yọ̀ǹda ẹ̀ fún wa, kó yọ̀ǹda àwọn òkú méjì fún wa. Bẹ́ẹ̀ náà ni brọ́dà wa Adéorí Ọ̀kín tó ṣubú lójú ìjà ní Ọjọ́ta. À ń bẹ ìjọba ìpínlẹ̀ Èkó, bóyá ìjọba ìpínlẹ̀ Èkó là máa bẹ o, tàbí àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, bóyá àwọn là á máa bẹ̀. Ẹnikẹ́ni tí ìbáwò ká máa ká nílò nínú àjọ méjì tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. A nílò òkú comrade wa, a nílò bọ́dì ẹ̀ ká lè ṣe kíni, ká lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. A gbọ́dọ̀ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. A bẹ̀ yín ni, à ń rọ̀ yín ni, ìjọba ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Sanwó-Olú, ọmọ yín ò ní sọnù. Ẹ yọ̀ǹda àwọn òkú ọmọ Odùduwà tí ń bẹ lákàtà yín, ẹ bá wa yọ̀ǹda wọn. Ẹ bá wa yọ̀ǹda wọn. Alukoro àjọ DSS, ẹ bá wa yọ̀ǹda àwọn òkú tí ń bẹ lé àkàtà yín. A fẹ́ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún gbogbo wọn. Àsìkò ti tó. Ẹ má jẹ́ kí àwọn òkú yìí kó tún pẹ́ ju bó ṣe ti pẹ́ lọ yìí. Àwọn òkú tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀yìn, ó ti ń pẹ́ jù lákàtà yín. A bẹ̀ yín ni. Mo wá padà sórí bàbá wa, bàbá dáadáa, Ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, bàbá dáadáa. Bàbá, à ń bẹ̀ yín ni. Iṣẹ́ sì pọ̀ tí ẹ fẹ́ ṣe fún ọmọ Yorùbá. Bá mi olóyè Chief Sunday Igboho, ó sọ lọ́jọ́ ọjọ́ Monday tí wọ́n sọ lọ́jọ́ Monday tí a dé palace wọn.
Tàdé, sorry, tàdé ilé bàbá, wọ́n ní àṣẹ Ọlọ́run mọ ohun tí ó fẹ́ lo bàbá Rasheed, bàbá wa Ọba Adéwọ̀lú Rasheed Ládọjà. Ó ní àṣẹ Ọlọ́run mọ ohun tó fẹ́ lo bàbá yẹn fún ló ṣe mú òun mọ́ ní ọjọ́ náà lọ́hùn tó ń kọ́ dìde wà létí bàbá sọ pé kán lọ pè òun wá. Bàbá ní ìgbà táwọn kọ́kọ́ gbọ́ pé gómìnà ní kán lọ pè wọ́n wá, kí lọ̀ wọn tí gómìnà sọ wípé kán lọ pè wọ́n wá, wọ́n ní ẹ̀rù kọ́kọ́ bà wọ́n. Bọ̀tí bàbá ní gẹ́gẹ́ bí ọmọkùnrin wọn náà wọn kì í máa ń bẹ̀rù náà yá. Bàbá dáadáa, iṣẹ́ sì kù tí ẹ máa ṣe fún ọmọ káàárọ̀ òjíire. Bàbá, kò dẹ̀ sí nǹkan tẹ́ ṣe lénìí, kò sí nǹkan tí gbogbo wa ṣe lénìí tá à ní kẹsàn-án ẹ̀. Ẹ wo bí àwọn èèyàn ṣe ti ń sọ̀rọ̀ bàbá kiri rí dáadáa látọjọ́ tí èmi tí mo yẹ kéré mọ́tò yìí, látọjọ́ tí mo ti ń gbọ́ orúkọ bàbá yẹn, ìyẹn bàbá wa Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, mi tí gbọ́ kéèyàn kọ́kọ́ sọ̀rọ̀ wọn lílá burú rí, mi ò gbọ́ rí. Òun la fi máa ń sọ wípé ìtàn tí o bá kọ kalẹ̀ lénìí á sọ̀rọ̀ fún ẹ lọ́la, kódà á tún sọ̀rọ̀ fún àwọn ọmọ ẹ. Ẹlòmíín wà nílẹ̀ káàárọ̀ òjíire tó yẹ pé tó bá máa dọ̀la á máa pa òkúta tí àwọn ọmọ wọn ní. Bẹ́ẹ̀ ni a ní fẹ́ gbórúkọ ìran wọn nítorí pé wọ́n ti ṣèbàjẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọba tẹ́ dúró tán, ẹ̀yin ọba tí ẹ dúró tán, òkì yín ẹ ṣe gan ni. Bàbá wa Onírìṣà, iṣẹ́ sì pọ̀ tí ẹ fẹ́ ṣe fún wa bàbá. Ẹ kọ́kọ́ bá wa bẹ̀rẹ̀ láti ibi wípé ẹ bá wa gba òkú ènìyàn mẹ́ta tí ń bẹ ní àkàtà àwọn ènìyàn méjì tí a kà kalẹ̀ yìí, ìjọba ìpínlẹ̀ Èkó, àjọ DSS. A nílò àwọn òkú yìí ká tó wá sọ̀rọ̀ nípa security, nítorí pé ká fi lọ́ra wa wò. Tó bá jẹ́ pé èmi àbí tó bá jẹ́ pé ẹ̀yin ló ṣẹlẹ̀ sí láti bí ọdún mélòó tí àwọn ẹbí ò rí òkú àwọn mọ̀lẹ́bí wọn tó sọnù sójú ìjà, báwo la ṣe máa fi? Ẹ̀yin àgbàlagbà lẹ́dẹ̀ẹ́ pálówe tó tó ṣe bí òwe, ẹ dáríjì mí. Ẹni ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù lọ. Ọmọ ẹni eléyìí tó wá sọnù yìí kò yẹ kó sọnù gbé o. Tí náà ni ta fi ń pàrọwà, à ń pàrọwà ni. Ẹ bá wa yọ̀ǹda wọn ká lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Ẹ yọ̀ǹda àwọn ará ibi fún wa, wọ́n ti dolóògbé ńsìn. Ẹ yọ̀ǹda òkú wọn fún wa, ẹ já ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Gẹ́gẹ́ bí a ti mọ̀, ìjà ilẹ̀ káàárọ̀ òjíire náà ni àwọn ènìyàn mẹ́ta tá à ń sọ̀rọ̀ nípa wọ̀nyí ni wọ́n kú sí lérí pé kó lè dá, kó lè dá, kó lè dá, ẹ̀mí wọn jábọ́ sí. Ṣùgbọ́n tó bá wá rí bẹ́ẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, àwa ti gbà fọ́lọ́run. Ẹ bá wa yọ̀ǹda ara bọ́dì àwọn tó dolóògbé náà, ènìyàn mẹ́ta.
Torí pé tó bá ń sọ̀rọ̀ akíkanjú nílẹ̀ káàárọ̀ òjíire, akíkanjú, bọ̀dá wa dáadáa tí wọ́n ti fi gbogbo nǹkan tó ti fi jù wá lọ sìn, torí pé wọ́n ti dolóògbé. Mr. Adogan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, wọ́n ní ọmọ ilé ayé, wọ́n níyàwó ilé ayé, wọ́n nẹ́bí, wọ́n nára. Ẹ bá wa yọ̀ǹda wọn. Bẹ́ẹ̀ ni dádì wa àfáà, ẹ bá wa yọ̀ǹda wọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, àwọn náà ní, wọ́n ní ọmọ, wọ́n níyàwó, wọ́n ní mọ̀lẹ́bí. Ẹ bá wa yọ̀ǹda wọn ká lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún gbogbo wọn. Bẹ́ẹ̀ ni comrade wa Adéorí Ọ̀kín, Adéorí Ọ̀kín, Wọ́n ṣe o. Jagunjagun Adéorí Ọ̀kín, sígbà tí bá ti rántí, ó máa ń jẹ́ ọgbẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi. Mo rántí lọ́jọ́ náà lọ́hùn. Tó bá ní Adéorí Ọ̀kín máa lọ lọ́jọ́ yẹn, màá ní rọ́. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ohun tó dẹ̀ máa ń dùn mí bẹ́ẹ̀ ni pé nínú àwọn mẹ́ẹ̀ta yìí, òun nìkan ni ẹni tí kò ní àǹfààní láti fi ọmọ kalẹ̀ sílé ayé kó tó lọ. Ṣùgbọ́n ó ì níyàá, ó nẹ́gbọ́n. Ó dáa, à ń bẹ alukoro àjọ DSS, bẹ́ẹ̀ ni à ń bẹ ìjọba Èkó, ẹ bá wa yọ̀ǹda òkú wọn, ẹ já lọ ṣe ẹ̀yẹ kẹ́yìn fún wọn. Kò ń ṣe nǹkan tó yẹ ká dákẹ́ fún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùà pé Ọlọ́run ti fún bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá dáadáa. A dúpẹ́ pé Ọlọ́run ti fún wọn ṣe. Mo dẹ̀ mọ̀ pé lórí ènìyàn mẹ́ta yìí náà, mo mọ̀ pé bàbá náà ò ní dákẹ́. Bẹ́ẹ̀ ni, a mọ̀ wọ́n dáadáa, bàbá ò ní dákẹ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún yín ṣe, lóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, pé Ọlọ́run máa fún yín ṣe láti lè gba òkú ènìyàn mẹ́ta yìí fún gbogbo ọmọ Odùduwà. Gbogbo ìran ọmọ ládéládé, ká lè ṣe kíni, ká lè fún wọn ní ẹ̀yẹ ìkẹyìn. A kí gbogbo wa tí a jìjọjọ rin ìrìn náà ní ọjọ́ Monday. A kí wa pé a kúṣẹ́ takuntakun. A kú àdúrótì ọmọ káàárọ̀ òjíire. Mo wá gbà ládùúrà yìí pé nígbà tí iṣu náà bá jiná, wọn ò ní fi wá ṣe àwátì nídìí ẹ̀. Wọn ò ní fi wá ṣe àwátì.
Àwa fúnra ara wa la máa fi ọwọ́ wa la máa fi gba ẹ̀tọ́ wa. Agbára àṣẹ Èdùmàrè. Gbogbo ọmọ káàárọ̀ òjíire tí wọ́n dúró tán, ẹ̀ ní ṣubú dànù. Ẹ̀yin tẹ́ ṣì wà lójú ọ̀nà náà, tẹ́ ṣì ń bọ̀, ẹ̀ ní ṣubú dànù. A kí ẹ̀yin àgbààgbà tí ẹ wà lẹ́nu iṣẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ má dákẹ́ o. Ogun tó ń bọ̀ ò tí ì dáwọ́ dúró o. Ogun tó ń ṣe kíni, ogun tó ń bọ̀ kò tí ì dáwọ́ dúró. Ogun tó ń bọ̀ kò ì dáwọ́ dúró o. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ kóòtù òjíire, ẹ dìde o, ẹ dìde o. Bàbá wa Ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, àwọn nìkan kọ́ ló jẹ́ àgbààgbà ńlẹ̀ Yorùbá o. Ẹ̀yin àgbààgbà tó kù, ẹ sowọ́ papọ̀ mọ́ bàbá wa Olúbàdàn, Ọọ̀ni of Ifẹ̀, bàbá àtàwọn bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n wà nídìí ètò pé kó lè dá. Àsìkò yìí kọ́ la ń fi Yorùbá ń wá owó o. Ẹ rí bí bàbá ṣe lọ Àbújá, tí bàbá ń jẹ́ kó yé ààrẹ, owó kọ́ lọ̀ wọ́n wá wá, òun ò dẹ̀ wá ipò wá. Wá dẹ̀ ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kán ṣe ṣe. Ìbéèrè mi wá ni pé ọba mélòó ló lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣùgbọ́n a bẹ̀ yín, a rọ̀ yín, ẹ kó àwa ọmọ yín mọ́ra. Ẹni tó bá ń ja ìjà èmi jù ọ́, ìwọ ò jù mí, ẹ fi àwọn yẹn kalẹ̀, ẹ fi wọ́n kalẹ̀, ẹ sowọ́ papọ̀ pẹ̀lú àwa, ẹ mú àwa ọmọ yín, ẹ ṣe wá lé òṣùṣù ọwọ̀. Ẹni tó bá ní ìjà àgbà ló fẹ́ máa jà ńlẹ̀ Yorùbá, àwọn onílẹ̀ á kọjú ìjà sí wọn. Bẹ́ẹ̀ ni, àwọn onílẹ̀ á gbèjà wa, wọn ò ní tì wá lójú, wọn á tì wá lẹ́yìn ni. Agbára àṣẹ wọn onílẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé ní ìmọ̀ bẹ́ẹ̀ ni pé bóyá àsìkò yìí ni a ṣẹ̀ ń sọ wípé a fẹ́ máa ja ìjà ẹ̀sìn àbí ìjà ẹ̀mí jù ọ́ ìwọ ò jù mí. Àwọn kan jókòó, wọ́n á fi ẹ̀sìn, wọ́n fẹ́ máa fi da ilẹ̀ káàárọ̀ òjíire rú. Ọlọ́run ní gbà fún yín. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní gbà fún yín. Bí ẹ̀sìn yẹn lẹ fẹ́ gbà wọlé, àwa dẹ̀ mọ̀ àwọn tí òye ni òye. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. A ní ṣubú dànù, ogun ò ní kó wa lọ́nlẹ̀ Yorùbá. Bó ti wù kán gbógun tó, àwa la máa borí. A máa borí àwọn ọ̀tá wa. Bẹ́ẹ̀ ni, a máa ṣẹ́gun ọ̀tá. A máa rẹ́yìn wọn. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni, a kí ládéládé, a kí lóyè lóyè. A bẹ̀ yín, a rọ̀ yín ni. Ẹ bá wa gba òkú àwọn brọ́dà wa, àwọn dádì wa tí ọmọ Yorùbá ń sọ wípé wọ́n fẹ́ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún. Tí a ń sọ wípé a fẹ́ ṣe kíni, pé a fẹ́ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún. Àsìkò ti tó láti pé ká ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Ẹ dáríjì mi o. So gẹ́gẹ́ bí Mo ti ń bá a lọ. A gbọ́dọ̀ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn nítorí pé wọ́n kú fún Yorùbá ni, Yorùbá ló kú fún. À ń bẹ̀ yín, à ń rọ̀ yín, ìjọba ìpínlẹ̀ Èkó, bàbá wa Babájídé Sanwó-Olú, ẹ bá wa ṣe ètò bí adé orí ọ̀kín ṣe máa jáde. Alukoro àjọ DSS, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín, ẹ yọ̀ǹda òkú Àdògán àti dádì wa àfáà, ẹ yọ̀ǹda ẹ̀ fún wa, a fẹ́ ṣe ẹ̀yẹ kẹyìn fún wọn. Mo pòwe kan lẹ́ẹ̀kan, mo ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sọnù lọ. Ó yé àwọn àgbààgbà lówe yẹn. Bẹ́ẹ̀ ni, ó yé àwọn àgbààgbà tí mi tó ń pòwe wájú wọn tó ṣe bí òwe. Ẹ yọ̀ǹda ẹ̀ fún wa, ẹ já ṣe ẹ̀yẹ kẹyìn fún wọn. Lẹ́yìn ìgbà náà ni àwa ṣẹ̀ tó ń lè máa sọ pé à ń súre fún yín. Kò séèyàn tó máa wù kí ó máa gbọ́ pé bàbá òun kú, òun ò mọ ibi tí wọ́n sin sí, òun ò rójú ìsìn ẹ̀, òun ò rí anything nípa ẹ̀. Kò séèyàn tó máa jẹ́ tó máa dùn mọ́nú. Òun náà ni mo ṣe ń bẹ̀ yín àbàbà, ẹ bá wa gbé ìgbésẹ̀ kí àwọn òkú ènìyàn mẹ́ta yìí kó lè tẹ̀ wá lọ́wọ́ ní kòpẹ́kòpẹ́, ká lè ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Mi wá sórí prógámù rọ̀lẹ́ láti wá ṣe ètò nítorí nǹkan mi. Òun ni mo ṣe ní kẹ́ bá mi share kó lè kan àwọn àgbààgbà lọ́wọ́, kó lè kan àwọn àgbààgbà, kó lè kàn wọ́n lọ́wọ́ pé iṣẹ́ sì kù tí ẹ fẹ́ ṣe o, iṣẹ́ sì pọ̀ o, ṣùgbọ́n lára iṣẹ́ tó kàn tí àwa ọmọ Odùduwà tí a nílò òun ni òkú ènìyàn mẹ́ta yìí. Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa share náà, ọwọ́ tí ẹ fi share ẹ̀ ní fi gbọ́mọ sí o, agbára ṣe Èdùmàrè. Ẹ sì ní àǹfààní láti bá wa share kó kan àwọn àgbààgbà káàárọ̀ òjíire lára wípé a nílò òkú ènìyàn mẹ́ta kí wọ́n bá wa gbà síta. Àkí wa lẹ́ẹ̀kan sí, àkí ládéládé o, àkí lóyè lóyè, àkí gbogbo ajúnilọ tó ti darapọ̀ mọ́ wa ní orí ètò fún tètè ní èní ọjọ́ Ẹtì. Ayé wa ò ní lọ sópin o, àní ṣílẹ̀ tẹ̀. Wíkẹ́ndì là ń ṣe lọ́wọ́, wíkẹ́ndì ò ní wíkẹ́ndì wa, à ṣe ọ̀pọ̀lọpọ̀ wíkẹ́ndì nílé ayé agbára ṣe Èdùmàrè. Àní wàrà wa ti àjọ máa délẹ̀ lérí ni lágbára ṣe àwọn tó nílẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ogun ò ní kó wa lọ. Bẹ́ẹ̀ ni nílẹ̀ Yorùbá, eku á padà ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn á padà fọhùn bí ọmọ ènìyàn. Agbára àṣẹ àwọn tó nílẹ̀ àṣẹ́gun o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa. Mo kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkì, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀, ẹ̀ ní rí láburú. Mo kí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá respect, mo kí yín dáadáa, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀, ẹ̀ ní ṣílẹ̀tẹ̀. Àlọ́ àti àbọ̀ yín, ẹni tó bá wá ní pé ó ń bí òun nínú, kó kó sẹ́nu tírélà kó máa lọ sọ́run dè yín. Ní báyìí tí ẹ ti padà wọ ilẹ̀ Yorùbá, mo gbà ládùúrà pé eku á ké bí eku o, ẹyẹ á ké bí ẹyẹ, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn á fọ̀n bí ọmọ ènìyàn. Àṣẹ́gun, mo kí gbogbo wa, mo kí gbogbo ajìjàgbara pátápátá pé a kú dédé àsìkò yìí, ẹ kú iṣẹ́ takuntakun.
Àkókò lè dá a kó àdúró tì bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ ṣé gan ni o, ó dàrọ̀.
Bọ́ wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Ìdílé tí bàbá tèmi, alágbẹ̀dẹ ni wọ́n. Àwọn bàbá wa yẹn, wọ́n wá fún ọlọ́kọ́, wọ́n tún ń roko, àwọn náà ń roko, àwọn Fúlàní náà ń roko.
Lẹ́yìn bí wọ́n ń dẹran.
Fúlàní ilé ni wọ́n o, Fúlàní ilé ni wọ́n o. À ń rap, à ń sọ̀rọ̀ pọ̀, wọ́n máa ń ṣe nǹkan dáadáa. Bí wọ́n nínú ìwò, wọ́n á wá, wọ́n á pè wá, bàbá náà ni wọ́n á wá sọ́dọ̀ wa. Àjọ máa ń ṣe iléyá, ṣe hàn pé mùsùlùmí ni wọ́n máa ń jẹ́. So kò sí wàhálà kankan rárá rárá láàrin wa. Gbàtà wà wà kékeré, tá a rí àwọn bàbá wa tí wọ́n bá wọn ṣàṣepọ̀ nígbà yẹn. Gbogbo táìmù tèmi ń wí yìí, ìyẹn ń lọ bí 1949 50. Yẹn ti pẹ́. Àníṣòro láàrin ara wa nígbà náà. Ìgbà tó tún yá, ìyẹn ń lọ bí 40 years back, wọ́n tó ń pè àwọn Fúlàní kan ní Bàákú. Bàákú, àwọn yẹn gan alára wọn ṣe níyọnu. Wọn náà ní màálù tó pọ̀ o, wọn ṣe ń yọnu. Wọn á wá sílùú, wọn á wá rajà. Àwọn ìyàwó wọn ní àwa rajà níbi tí wọ́n ṣẹ́tù sí òjìnà sí gbòòrò. Àwọn màálù wọn, wọn á dà wọ́n, wọn á roko báyìí, wọn á roko báyìí, wọn ò ní débẹ̀. Wọn ò dẹ̀ ní tamper pẹ̀lú àwọn ìyàwó àgbẹ̀. Wọn ò ní tamper pẹ̀lú àwọn ìyàwó àgbẹ̀. Kódà àwọn èèyàn wa tó jẹ́ àgbẹ̀, tí wọ́n bá bá wọn lẹ́nu wípé wọ́n ń ṣeṣu, wọn á dá wọn dúró. Ẹdú ẹgbà ṣú o, ẹdú ẹgbà ṣú o, omi nìyẹn mú mi sí o. Tí wọ́n bá ń ṣe àgbàdo, wọn á dá wọn dúró. Ẹdú ẹgbà àgbàdo, wọn á dẹ̀ gbà á, wọn á jẹ. Àwọn náà, àwọn ìjẹran ìgbẹ́, ẹran ehoro, ẹsẹ̀ màálù wọn máa ń pa, táwọn náà ń pa kíní ehoro, àwọn èjẹ wọn á fáwọn èèyàn wa, wọn níta fún wọn. So ọwọ́wọ́wọ́ kò sí jà. Eléyìí tí ó wá di wàhálà rẹpẹtẹ, wọ́n ń pa àwọn kan ní bòròró. Àwọn bòròró yẹn ló burúkú jù láyé. Àwa ní òrèrú wọn rí o. Àwọn gan láàrin ara wọn, tí bá ti sọ wọn bá ń jà, ẹ̀rù ọba yìí. Tẹ̀gbọ́n tàbúrò tí bàbá kan náà tó bí wọn, tí àbúrò bá fọwọ́ kan ìyàwó ẹ̀gbọ́n lásán báyìí, yóò bẹ́ lórí, yóò bẹ́ lórí ni o.
Láwọn bòròró yìí.
Àwọn ara wọn gẹ́gẹ́ táàrí tí wọ́n ń ṣiṣẹ́ nílùú yìí, táwọn aráàlú yẹn máa wò wọ́n pé, ah, èèyàn sì lọ́lọ́run dẹ̀yìn náà bẹ́ẹ̀ ti rí ṣé bọ́lọ́run ti dá yín lẹ rí rádaràda yìí, èyí pípa tí wọ́n gbà wọ́n á bẹ̀rẹ̀ rádaràda yìí, wọ́n á gungi lọ. Àwọn kékeré, ọmọ kékeré wọn á máa darán. Tí wọ́n bá débi àwọn olóko àkókò nílẹ̀ Yorùbá, àlọ́nà míì tá a fi ń ṣòwò, oko yìí náà ni. Wọ́n wá dà ẹran wọ ọnú ẹ̀gẹ́, wọ́n á dà wọ ọnú àgbàdo. Kò dáa báyìí, kò dáa báyìí. Ṣe mọ̀ pé owó ni mo yé dá, wàhálà ni mo sì ń ṣe. Ẹ sì rí pé inú oko ọ̀hún náà mo tún wà yìí. Kí ni ṣe ìgbẹ́ ni ìgbẹ́ ni àsìkò òjò ni.
Ohun tẹ́ fẹ́ tẹ́lẹ̀ yín fẹ́ jẹ ní oko mi kò dàbí èyí tọ́lọ́run ti fi pèsè yìí, koríko ní tó green dáadáa yìí, ẹ kó màálù yìí síbẹ̀. Àgbẹ̀ tó rí bẹ́ẹ̀ kàgbákò o, àgbẹ̀ tó rí bẹ́ẹ̀ kàgbákò o. Tínú bá bí àgbẹ̀ tó fẹ́ na ọmọ kékeré yẹn láì mọ̀ pé bàbá rẹ̀ ti wà lórí òkè, yóò sọ̀kalẹ̀. Ń sọ̀kalẹ̀, tó bá sọ̀kalẹ̀ báyìí, kí ni wọ́n ń wí ló máa wí fún àgbẹ̀ yẹn. Ojú ẹ fọ́ òrí pé oko òun lòun ti ń sọ̀rọ̀ ajé nìyí ni. Ṣé ọmọ pé bí òun ti ń sọ̀rọ̀ ajé òun nìyí? Inú sì bí nìyẹn o. Ohun tó máa yọ ní àdá, wọ́n fi ń kọ́rùn báyìí ni, wọ́n fàdá yẹn kọ́rùn. Even pàápàá pẹ̀lú ìbọn téèyàn ò lè rí lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ìjọba tí ń ṣe ètò ààbò, AK-47 wọ́n ń gbé rìn, AK-47 wọ́n ń gbé rìn. Tó bá fa àgbẹ̀ ni mọ́ra báyìí, yọ bẹ̀rẹ̀ rìn. Èyí tí wọn bá bẹ́ lórí, tó bá sàsálà fẹ́mi ara ẹ̀, wọ́n á lè mú. Wọ́n bá lè mú, wọ́n á da dùbúlẹ̀, wọ́n á sì dùbú ẹ̀ bí àgbò léyà. Ṣẹ́dẹ̀ mọ̀ wípé àwọn ìyàwó àwa ní rural area ń bí, àwọn náà ń dáko. Ọkọ á dáko tiẹ̀, ìyàwó á dáko tiẹ̀, ìyàwó á lọ sí location tiẹ̀, ọkọ á lọ sí location tiẹ̀. Tó bá jẹ́ wípé ọkọ pẹ́ kó tó di pé wá oko díẹ̀ tíyàwó ṣáájú ẹ̀, tó bá jẹ́ pé àwọn tí ń darí ẹbọ ni wọ́n jẹ́ mẹ́rin, márùn-ún, mẹ́fà, àwọn mẹ́fẹ̀ẹ̀fà ni wọ́n bá sùn. Àwọn tí wọ́n ṣe à ń bá sùn, àgbàlagbà ni wọ́n, níbi 70, níbi 75, omi ń kú sí wọn lọ́wọ́. Nígbà tó bá yẹ pé wọ́n ń tò tọ́ọ̀nù, ẹjọ́ mélòó lè yẹn wà fi lóru ìgbésí ayé báyìí?
Ìjọba àwa rí nǹkan kan ṣe.
Tí ó sì wọ́n sì ń gbọ́. Ọmọ wa yìí, akọ̀wé àgbẹ̀, ọmọ ni. Tọ́kẹ́ bá ti ṣẹlẹ̀, wọ́n á pè ní ọba wa. Tọ́kẹ́ bá ti ṣẹlẹ̀, wọ́n á pè níbi ọba wa. Á sáré débẹ̀. Tó bá sáré débẹ̀, tí wọ́n pé gbá, tí wọ́n pa wọ́, èyí tí wọ́n bá pa, wọ́n pa á gbé. Yorùbá ò gbọ́dọ̀ pa wọ́n o. Yorùbá ò tó bẹ́ẹ̀ o. Tí Yorùbá bẹ́ẹ̀ pa Fúlàní ẹyọ kan, wọ́n fẹ́ sọ fún yín bí oko tí wọ́n pa wọ́n yẹn, gbogbo àwọn settlement àdúgbò ẹgbẹ̀rún òkó, wọ́n máa dágbèsí lọ. Ọdún ilé àwọn àfi ṣe àsìlọ́mọ ńlẹ̀ níwá, ìjọba ńlẹ̀ níwá báyìí nísìn. Àwọn ẹlòmíì wọ́n á sì máa kọjá lọ jẹ́jẹ́ ara wọn, wọ́n á dènà rẹ̀ fún. Tí wọ́n bá dènà fún, wọn ò ní gbégi dínà o, wọ́n á sá dènà fún gẹ́gẹ́ bí agbára tí wọ́n ń lò, tí wọ́n rò pé Ọlọ́run ló fún àwọn ní agbára yẹn. Tí wọ́n bá dènà fún bẹ́ẹ̀ yẹn, wọ́n á gbé. Tí wọ́n bá gbé bẹ́ẹ̀ yẹn, ó dìgbò ráwúra míramíramí igbó tọ́nà jì. Táwọn tí wọ́n ń gbé, tí wọ́n ń gbowó, tí wọ́n bá padà dé, experience wọn, inú yẹn á bàjẹ́ wípé àwọn fẹsẹ̀ rìn ni, àwọn sì rin ìrìn yẹn fún almost a day, ẹsẹ̀ wọn á wú. Ó ti kọjá à ń fi bàtà rìn, wọ́n dá bàtà nù ni. Tí wọ́n bá wà dọ́hùn tán, wọ́n ní ó dè wọ́n mọ́gi, wọ́n fi nǹkan wé wọn lójú, wọ́n máa wá nà wọ́n. Wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀ wípé kó mú fóònù ẹ̀ wá, ta lè yàn tó kó pé ẹnìkan nulẹ̀ káwọn bá sọ̀rọ̀. Yóò á pé ẹnìkan nulẹ̀, wọ́n máa negotiate. Níbi wọ́n ti kọ́ gbé, wọ́n lè pa àwọn gba 50 million. Wọ́n máa yọ owó ẹ̀bọ̀ díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Ẹni Ọlọ́run bá ṣe lólórí, wọ́n lè gba tiẹ̀ ní 10 million. Irú settlement wa tẹ̀ rí ibi tẹ̀ wáyé, 10 million. Wọ́n pé kẹ́nìkan lọ mú 10 million wá. Àwọn òbí àwọn èèyàn rẹ̀ kàgbákò, wọ́n máa sáré kí gbogbo wọn bá ní, wọ́n máa tà á, wọ́n máa tà á.
Kílé mélòó là wà á tà tí fi pé 10 million? Kí là á tà tí fi tó 10 million? Gbogbo àwọn nígbà tó dẹ̀ jẹ́ pé ìyá kan náà ló jọ bí gbogbo wa lù yìí, ẹni ó ní 10,000, ẹni ó ní 5, ẹni ó ní 2, wọ́n máa dá a jọ. Ṣùgbọ́n síbẹ̀ náà kò ní í pé àwọn èèyàn wọn tó wà lẹ́kọ̀ọ́, àwọn èèyàn tó wà lábẹ́òkúta, àwọn èèyàn wọn tó wà n'Ìbàdàn, wọ́n tọ́ wí fún wọn pé nǹkan dé o, àwọn ilé iná tún kàgbákò, àwọn ní wọn máa yáwó lọ́hùn torí kí wọ́n má pa mandate tí wọ́n bá fún wọn kò gbọ́dọ̀ exceed. Ọ̀tún lára fún yín o, tẹ́ ẹ bá owó yẹn wá lọ́tún la, ẹ má retí ẹ̀ mọ́ o. Wọ́n dẹ̀ wí yẹn ni wọ́n ṣe. Kò sì sí ohun tí wọ́n ṣe ju wípé wọ́n da àdúgbò lẹ̀, wọ́n sì dúnbò ẹ̀ lọ. Ìṣòro tá a ní nìyẹn. Innocent people míì náà á dẹ̀ máa kọjá lọ, a máa kọjá lọ jẹ́ẹ́jẹ́ ara ẹ̀, wọ́n kò mọ̀ bò láìrò tẹ́lẹ̀ ọ̀dàwíà, wọ́n á kó mọ̀ bò, wọ́n á pa tó. Ńgbà tá a wá ní àti ń gbélé ayé yìí ó tà ná, tíru eléyìí ò sì bá wa láyé rí, tá a wá rí lè ní titun, ọkàn ó bàjẹ́ àbọ̀kàn ò ní bàjẹ́, yọ máa dàrú. Làwọn èèyàn fi takú wípé nù kẹ́ máa rí àwọn mọ́ pátápátá tàbí kí wọ́n wà pẹ̀lú àwọn ẹ mú kan náà méjèèjì. Ẹ̀mí ọmọ ọgbọ́n tí wọ́n lè fẹ́ dá nísìn tí wọ́n ò ní fẹ́ ní jẹ́ kó. Èmi ò mọ orú ọgbọ́n tí wọ́n fẹ́ dá nísìn tí ń gbé yẹn tí ń gba 10 million, 11 million, 12 million ní irú oko yìí tí wọ́n ti wà ń túláàsì. Èyí tó wá burú jù ní nǹkan bíi oṣù 2, 3, 4 sílẹ̀ yìí sásìkò yìí, ilẹ̀ yìí ni wọ́n wà focus. Nígbàgbọ́ yìí ni o, wọ́n ń gbé yẹn everyday, everyday.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,